Sáàmù 144. Ìyìn sí Olúwa àpáta mi, ẹni tí ó kọ́ ọwọ́ mi fún ogun àti ìka mi fún ìjà. Òun ni Ọlọ́run ìfẹ́ mi àti odi alágbára mi, ibi gíga mi àti olùgbàlà mi, asà mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé, ẹni tí ó tẹrí àwọn ènìyàn ba lábẹ́ mi. Olúwa, kí ni ènìyàn tí ìwọ fi ń ṣàníyàn fún un? Tàbí ọmọ ènìyàn tí ìwọ fi ń ronú nípa rẹ̀? Ènìyàn rí bí èémí, ọjọ́ rẹ̀ rí bí òjìji tí ń kọjá lọ. Tẹ ọrùn rẹ̀ ba, Olúwa, kí o sì sọ̀kalẹ̀. Tọ́ àwọn òkè ńlá, wọn yóò sì rú èéfín. Rán mọ̀nàmọ́ná kí o sì fọ́n àwọn ọ̀tá ká. Ta ọfà rẹ kí o sì dà wọ́n rú. Na ọwọ́ rẹ sílẹ̀ láti ibi gíga. Gbà mí kí o sì yọ mí nínú ewu kúrò nínú omi ńlá. Kúrò lọ́wọ́ àwọn ọmọ àjèjì. Ẹnu ẹni tí ó kún fún èké, ẹni tí ọwọ́ ọ̀tún rẹ̀ jẹ́ ìrẹ́jẹ. Èmi yóò kọ orin tuntun sí ọ, Ọlọ́run. Lára ohun èlò orin olókùn mẹ́wàá èmi yóò kọ orin sí ọ. Òun ni ó fi ìgbàlà fún àwọn ọba, ẹni tí ó gba Dáfídì ìránṣẹ́ rẹ̀ lọ́wọ́ idà ìpanilára, lọ́wọ́ pípanirun. Gbà mí kí o sì yọ mí nínú ewu kúrò lọ́wọ́ àwọn ọmọ àjèjì, tí ẹnu wọn kún fún èké, tí ọwọ́ ọ̀tún wọn jẹ́ ọwọ́ ọ̀tún èké. Kí àwọn ọmọkùnrin wa kí ó dàbí igi gbíngbìn tí ó dàgbà nígbà èwe wọn, àti ọmọbìnrin wa yóò dàbí òpó ilé tí a ṣe ọnà sí bí àfarawé ààfin. Àká wa yóò kún pẹ̀lú gbogbo onírúurú oúnjẹ. Àgùntàn wa yóò pọ̀ sí ní ẹgbẹ̀rún, ní ẹgbẹ̀rún mẹ́wàá ní oko wa. Àwọn màlúù wa yóò ru ẹrù wúwo kí ó má sí ìkọlù, kí ó má sí ìkólọ sí ìgbèkùn, kí ó má sí igbe ìpọ́njú ní ìgboro wa. Ìbùkún ni fún àwọn ènìyàn náà tí ó wà ní irú ipò bẹ́ẹ̀. Ìbùkún ni fún àwọn ènìyàn náà tí ẹni tí Ọlọ́run Olúwa ń ṣe.